Akewi. Now, Ajani Akewi, his real name is Mohammed Ramon, and he hails from Oyo Alafin. He is a practitioner of Yoruba traditional poetry.
Ǹjẹ́ kúlé là kára lé rè wá là kérò ọ̀nà. Tá a bá ti ríra ẹni tó pẹ́, ẹ̀kọ́ àtìlà á máa kíra ẹni. Àjàní Akéwì rèé tí fèwì yìí sọ̀jìnlẹ̀ ọ̀rọ̀. Erin ló ní gbó, ẹ̀fọ̀n ló lọ̀dàn. Ìran ẹ̀dùn ní ṣeré orí igi. Àjàní mo kéwì mo sùn jálá mo ta kókó erin méjì àṣọ. Ìyẹn ò bá mi láyà mo lè jẹ, òkè ò bá mi láyà mo lè gùn. Tó bá jẹ́ ti ká ṣeré jálá, àní mo kọ́ ìjàlá bí ẹni tó kọ́ kéwú, mo mẹ́wàá èdè bí ẹni tó mọ Kùránì ni. Ọdẹ tó pa kúnú gbà ń ló kéwú já, èyí ó pààrọ̀ gidi gbà ń ló ṣe wàlímọ̀. Bí n bá pa kúnú gbà, bí n bá pààrọ̀ gidi gbà, ẹ fi mí ṣe làdáni láàrin ọdẹ. Ṣùgbọ́n síwájú kí n tó máa lọ, ẹ jẹ́ ń júbà lọ́wọ́ Elédùmarè ọba tó ní n máa kọrin. Ìláyé aláwùrọ̀ bí ọba mi aláwùrà. Paríparí ọlá ọba lè wí lè ṣe. Paríparí ọlá ọba mi nímọ̀lá, ọba lágbára tí fúnni lágbára tí gbàgbára lọ́wọ́ gbogbo alágbára tó lágbára tí fagbára tó nílẹ̀ ni ò lágbára lára. Kábíyọ̀ kò sí o, kábíyọ̀ kò sí Elédùmarè ọba, kábọ̀wọ̀ kò sí, kábíyọ̀ kò sí. Ààrẹ ọ̀nà gbogbo nìfò tó jàre ọ̀nà kakanfò lọ. Ǹjẹ́ lẹ́yìn tí mo júbà lọ́wọ́ Elédùmarè ọba, mo júbà lọ́wọ́ àwọn tó ti ń ṣeré jálá kí n tó máa ṣeré ọdẹ. Ṣé ẹ mọ bàbá Fọyánmu, dìgúrù nínú ìjálá? Fọyánmu kẹrù ó bẹ̀kọ, pàgbíjẹ kẹrù ó bòòṣà. Mo ṣe bá Táyọ̀ Àgùnbẹ́ ọdẹ ìlú Ìbàdàn. Mo ṣe bá Ògúndépò, mo ṣe bá bàbá Àrípa ńlá, Àrípa ńlá sìnkú àmàlà. Táńtá lọ́dẹ̀ ìlú Haúsá, Ògúnjìmí lọ́dẹ̀ ìlú Ìkirè, Ságilọ́gbẹ́ lọ́dẹ̀ Gbógìlà, Àgùnbẹ́ lọ́dẹ̀ ìlú Ìbàdàn, Kúrúnmí lọ́dẹ̀ ìlú Ìjàyè. Ẹ̀rí àjàǹkóró dùgbẹ̀dùgbẹ̀ lẹ́ni ó kọ́kọ́ sọdẹ wọ̀yọ́ o, ẹ máa wò mí lọ́nà tẹnu. Ṣebí ìjà ló ṣẹlẹ̀ láàrin wọn? Ìjà yìí nájà fọ́dún 7, oṣù 7, ọdún 7, ọjọ́ 7 àti òru 7. Ìjà yìí ló wá di ìjálá. Ṣebí ìjà yìí náà lèmi náà bá ló sọ mí doníjàlá ní gbogbo àgbáyé o. Àjàní rèé tí fèwì yìí sọ̀jìnlẹ̀ ọ̀rọ̀. Ṣé gbẹ̀rin ọdẹ abẹ́ ní gbẹ̀rin ọdẹ? Ẹ pé ìbà lọ́wọ́ àwọn aláṣekù o, ìbà lọ́wọ́ àwọn aláṣekù, àjùbà lọ́wọ́ àwọn tó nílẹ̀. Ìbà lọ́wọ́ àwọn aláṣekù o, àjùbà lọ́wọ́ àwọn tó nílẹ̀. Ìbà lọ́wọ́ àwọn aláṣekù o, ìbà lọ́wọ́ àwọn aláṣekù o, ìbà lọ́wọ́ àwọn aláṣekù, àjùbà lọ́wọ́ àwọn tó nílẹ̀. Ìbà lọ́wọ́ àwọn aláṣekù o, táwọn táwọn ọdẹ ìlú Haúsá. Ìbà lọ́wọ́ àwọn aláṣekù o, Ògúnjìmí ọdẹ Ìkirè. Ìbà lọ́wọ́ àwọn aláṣekù o. Àjàní rèé, mo ní ẹ wá nǹkan fìdílé o, tàbí kẹ́ ẹ fìdílé nǹkan, ẹ wá gbọ́ ohun tí mo fẹ́ forin ọdẹ sọ. Ẹ rí báyìí, gbogbo ẹ̀yin ọkùnrin, mo pé ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́, ẹ wá gbọ́ ohun tí mo fẹ́ forin ewì náà wí. Ìtàn Àjàní Ògún ọdẹ àpá bí ẹkùn, ọdẹ tó tọ́dẹ ni bàbá ṣe, olóògùn, olówó, gbogbo èèyàn ló mọ̀. Àjàní èyí lọ sóko ọdẹ kó sì sanwó bọ̀. Ìyàwó Àjàní tí sàṣàbí, ó pa Àjàní Ògún lọ́jọ́ kan. Ẹ pé kí ló fi í léèrè? Ẹ bi mí, ẹ bi mí pé kí ló béèrè lọ́wọ́ ọkọ rẹ̀ lọ́jọ́ náà? Ó ní ọkọ mi Àjàní o, ọkọ mi Àjàní o, Adúmáradán arẹwà lọ́kùnrin, àrímálè lọ àwòpadà sẹ́yìn, ọkùnrin gbòòlà bí iná jò láàrò, ẹni wọ́n tì í wájú tí tira rẹ̀ sójú ọ̀nà. Èyí ti jẹ́ tó fi jẹ́ wípé bó o bá lóko ọdẹ ìwọ kì í sanwó bọ̀. Ṣé wọn nìkan ló ń bẹ lábàá yìí? Kí ni àṣírí ẹwà rẹ kó o wá sọ fún wa? Àjàní Ògún ní wípé o, ó ní wípé o, ẹ jẹ́ á ṣọ́ra fóbìnrin o, ẹ jẹ́ á ṣọ́ra fóbìnrin, obìnrin lọ̀dàlẹ̀, obìnrin lèké. Ẹ jẹ́ á ṣọ́ra fóbìnrin, obìnrin lọ̀dàlẹ̀, obìnrin lèké o. Ẹ jẹ́ á ṣọ́ra fóbìnrin. Ẹ mọ̀ wípé nǹkan téèyàn ò bá fẹ́ ṣe tẹ́lẹ̀, bólólùfẹ́ ẹni bá fọwọ́ ra ni lórí tó ní ọkọ mi Àjàní olówó orí mi, ẹni wọ́n tì í wájú tí ń tira rẹ̀ sójú ọ̀nà. Ó kí Àjàní ní méje mẹ́jọ, ó kí Àjàní ní mẹ́sàn-án mẹ́wàá, ló bá da tọwọ́ rẹ̀ ẹlẹ̀. Gbogbo ẹ̀yin ọkùnrin ẹ̀ ráyé yín lóde. Ó sọ pé mo lágbo lẹ́yìn kùlé, jojoojúmọ́ tí mo bá ti ń lọ sóko ọdẹ, àgbo ọ̀hún èmi á sì kónú rẹ̀. Bí mo bá ti kó sínú àgbò yìí, èmi á sì yí padà, èmi á sì dẹkùn. Ẹkùn yìí ní wọnú gbó lọ ní ṣọdẹ. Bó bá pàgbọ̀nrín, á pa túùkù, á pẹlẹ́dẹ̀ gàn, á perin, á poríṣiríṣi ẹran. Èyí ní máa jẹ́ kó wọ́n máa rẹ́ran kó mú wálé o. Ó sọ bẹ́ẹ̀ fún ìyàwó ẹ̀. Nígbà tó dijọ́ kan ọjọ́ sí, nígbà tó dijọ́ kan ọjọ́ sí o, ẹ bi mí léèrè kí ló ṣẹlẹ̀ lọ́jọ́ náà. Ẹ máa fi ìwé lọ́rọ̀ orin mi. Ìjà ṣẹlẹ̀ láàrin wọn, ìjà ṣẹlẹ̀ láàrin Àjàní àtaya rẹ̀ lọ́jọ́ náà. Ó ronú títí ipe kí ló ń lè ṣe fọ́kọ tó tínú ọkọ rẹ̀ fi lè bàjẹ́. Ọkọ ti lọ sóko ọdẹ bí tí màá lọ. Kájà ni ó tó dé o, kájà ni ó tó dé o, kájà ni ó tó dé o. Ẹ bi mí pé kí ló tún ṣẹlẹ̀ lọ́jọ́ náà. Ìkòkò àgbo tájà ní kó sí tí fi yí padà dẹ̀rànkò tí fi rẹ́ràn pa. Àṣàbí ti dọkọ rẹ̀ lágbónú. Ṣebí mo ní ẹ ṣọ́ra fóbìnrin, obìnrin lọ̀dàlẹ̀, obìnrin lèké. Ẹ jẹ́ á ṣọ́ra fóbìnrin, obìnrin lọ̀dàlẹ̀, obìnrin lèké o. Ẹ jẹ́ á ṣọ́ra fóbìnrin. Ẹ mọ̀ kóbìnrin lọ̀dàlẹ̀, obìnrin lèké. Ẹ jẹ́ á máa ṣọ́ra fún wọn. Kìí ṣe gbogbo obìnrin mò ń bá wí o. Kìí ṣe gbogbo obìnrin mò ń bá wí o. Ẹ máa fi ìwé lọ́rọ̀ orin mi. Èmi làjàní tí fèwì yìí sọ̀rọ̀ jìnlẹ̀. Ẹ bi mí kí ló wá ṣẹlẹ̀ lọ́jọ́ òun o. Ṣé ẹ mọ̀ tó ṣẹlẹ̀ lọ́jọ́ náà? Ẹ máa fi ìwé lọ́rọ̀ orin mi. Àjàní rèé tí fèwì yìí sọ̀gìlẹ̀ ọ̀rọ̀. Àjàní tó kú ọdẹ dé, ó lọ sí kókó àgbo. Nígbà tó débi kókó àgbo ọ̀hún kọ́, ó bá kókó àgbo tó ti dà á lẹ̀. Ó mọ̀ wípé òun ò kúkú ṣàṣírí yìí fèèyàn méjì rárá tó jaya rẹ̀ Àṣàbí náà lọ. Nígbà tó wá kú ò níbẹ̀, ó lọ fàyà, ó lọ kọrí sábà, ó lọ fàyà pẹ́rẹpẹ̀rẹ. Èyí ni ìjìyà ẹ̀ṣẹ̀. Gbogbo nǹkan tá a bá fi ń ṣagbára, gbogbo ẹ̀yin ọkùnrin, ẹ má ṣe jẹ́ á máa sọ fóbìnrin, nítorí pé obìnrin lọ̀dàlẹ̀, obìnrin lèké. Ẹ jẹ́ á máa ṣọ́ra fún wọn. Àjàní Akéwì lèmi jẹ́, Àjàní Akéwì tí fèwì yìí sọ jìnlẹ̀ ọ̀rọ̀. Ìjálá mi wà unique, èmi gangan mo tún wà exceptional. N ò wá ní lọ lé láìlọ ilé bàbá mi tó bí ń lọ́mọ. Ọ̀yọ́ ni mí, Ọ̀yọ́ mọ̀ kọ, Ọ̀yọ́ di méjì ọmọ tẹ̀là. Ọ̀yọ́ mọ̀ láàfin o. Ọ̀yọ́ mọ̀ láàfin gbọ̀ngàn Àtìbà, Ọ̀yọ́ láti ní kí olówó kó gbowó. Ṣé bí Ọ̀yọ́ náà ti ní kí ìwọ̀fà ó da tọwọ́ rẹ̀ ẹlẹ́ ó jàre nítorí kíni? Ṣebí nítorí kó lè bá a dìjà, nítorí kó lè dá pọn kọ́ba aládé lè róúnjẹ. Ọ̀yọ́ ló gbígbàdo ọ̀ràn sẹ́yìnkùlé lámọ̀yín, ẹlẹ́kùlé ò gbọ́dọ̀ ká sì tún gbọ́dọ̀ tú dànù. Ọba wa la rí tá kápólápó.
Ọba Ọ̀yọ́ la rí ta kọ́fà lọ́fà. Ẹ̀rí ọ̀rọ̀ oníkọ̀ ọ̀rọ̀ ọjọ́ mi náà ni àárín ni lóde àbèrè, àárín ni lóde àbèrè. Àjàní Akéwì lèmi jẹ́ o, Àjàní tí fèrè yìí sọ̀jìnlẹ̀ ọ̀rọ̀. Thanks for listening.